Wahala no dey finish. You're about to watch a video and it is about Mobimpe, an actress married to an actor called Adedimeji. There was a time story broke out that their marriage has hit the rock and that it is shaking already. Now, let us go backwards. Let me bring you up to speed. There is a movie producer, actor called Yomi Fabiyi, and according to Mobimpe, she claimed that Fabiyi is one of those predators in the movie industry. Yes, in the movie industry. In fact, she claimed that Yomi Fabiyi stopped giving her movie roles as a result of these sexual advances. He said, this man, this is what he does. In fact, is one of the top predators in the Yoruba industry. Now, let me bring you backward a little bit more. Yomi Fabiyi was the man who came out to protest and also to support Baba Ijesha. Baba Ijesha is the man who was alleged to have molested a young girl, aborted, and did a lot of terrible things. In fact, it was set up on camera and was caught in the act, because if they didn't do that, it would have just been talk, talk, talk. Now, Yomi Fabiyi, probably like any other person, might say, you know what, I'm not going to leave my friend when he's down. But it depends on what kind of down your friend is. You have to what? Cut yourself from that drama at that time. If you want to help that person, help behind the scene. But a lot of people do not have that knowledge. But he said, no, this is a lie. This is falsehood. I'm going to go all the way. Meaning he himself knows that somehow, somewhere in his own life, there are certain things that he must have done that looks like that of Baba Ijesha. Baba Ijesha. That's what people are saying. Now, Yomi Fabiyi has decided to come out to speak, to clear the air on Mobimpe. Yes, Mobimpe. Like you all know, she got married not so long ago and everything looks good. But when stories begin to tumble out from the industry, in fact, what Yomi Fabiyi said about her, talking about different men that have slept with Mobimpe, saying, so what the hell? I'm talking about the industry now. I mean, Yomi Fabiyi went down, scattered the table, pieces it, started mentioning names. What about this person and that person? What about this and this? What about that one that did and did that? Come on. Even went as far as mentioning the mentor of Mobimpe, the person that she chose to be a mentor. You are going to hear it. I don't want to break everything out to you. I want you to hear everything that he has to say about Mobimpe and all the extracurricular activities that she engaged in the movie industry. You will be shocked. Yes, you will be shocked. Let us get right into it. Do not forget to like and share this video. Don't forget to subscribe to this channel if you're new here. Let's listen to what he has to say.
Mo gbé sórí lẹ́yìn ìgbà yẹn tí mo make sure pé mo parí project mi. Mo mú iye àdúrà tí mo ṣe, mo mú iye nǹkan tí mo ṣe pé kọ́mọ ilé ìdìtẹ́wọ́ gbà lọ́wọ́ ara yìí. Nígbà tí mo wá ṣe gbogbo ẹ̀tọ́ Tóyìn tí ó jẹ́ pé orí ọ̀rọ̀ ẹ̀ la fi ní pátá, òun ló sọ di mentor. Ẹni tó yẹ pé nígbà tó rí ẹ location yẹn, ó kí gan kò lè dẹ́ lóhùn, ó pé mo lè lè ti wá. But people don't know what go on in the industry, and when you decide to talk, wọ́n máa sọ ẹ́ dídàkudà. Ẹbí ò ń ṣe ìbàjẹ́ bí mo ṣe wà ní ìṣe kà. Ntọ́ òfin like èmi pé I always want to speak the truth. I don't like to be diplomatic. Òótọ́ yẹn lẹ̀ níbẹ̀ káwọn èèyàn gbọ́. Ẹ̀yin dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ kó ní olè ní ẹ máa kọ ọ̀rọ̀ sentence in colloquials, short short, kọ́ lè sọ pé celebrity ní ẹ̀ẹ́dẹ̀ celeb jù àlọ́ níta gba lẹ́yìn offline kò sí nǹkan tẹ celeb jù àlọ́ torí iṣẹ́ fíìmù gan tó mọ̀ torí nǹkan ní tó kò tó kan. So ó dẹ̀ ṣé ni ẹ mo take stand ni. Why are you now accusing me of what I didn't do? Nítorí pé you were as vulnerable as anything. If I want to do it, I'll do it. But I didn't do it. For me to have even o bá ní pé nítorí pé o gbà kí n bẹ́ẹ̀ sùn ni mi ṣe lò ẹ́ sí fíìmù mọ́, that means pé o ti gbà kí n bẹ́ẹ̀ sùn ni mo ṣe lò ẹ́ láláwọ̀ kọ́ nìyẹn. And another thing tí mò ń sọ pẹ̀lú àwọn tó wà ní industry tó yẹ kó wọ́n ní àbòsí orí burúkú, ẹ mọ àwọn tí kẹ́ẹ̀ ti bá sùn dáadáa tó bọ́ sọ́wọ́ ẹni tó bọ́ sí. Àwọn yẹn kò pé àwọn yẹn jáde ebi tí mi ìwà bá sùn ó ń pariwo ẹ tó dẹ̀ sẹ́bọ̀ pé mi ò bá sùn ebi yẹn ló ń sọ̀rọ̀ sexual assault. Tẹ́mi jábúrò Jésù ni màá ti bá rí ẹ bó ṣe wà yẹn kí wọ́n á ní òun mi ìyẹn ó ní problem yẹn náà. Bọ́bí ló fọ́ mi ìdẹ sọ pé dandandandan, if there is anything sexual assault, it will be gba script yìí ọmọ yìí o.
Ìwọ ni audition mú o. Oh, audition. I have the video. Màá kàn dá sórí YouTube ń sìn láìpẹ́. Ó yẹ wo tẹ bá lẹ́ni tó jọ mẹ́. Sọ bí tó ti ṣe audition, sọ fún mi fọ́ọ̀mù tó fi. Ó ṣe audition ò ṣe mo kọ̀ wọ́ ẹ ṣe lóore nífẹ̀ẹ́. Mo dẹ̀ plan bó ṣe máa rìnrìn àjò, bó ṣe máa ṣe. Èmi yẹn ló wá ń gúnnu wọn pé mo fẹ́ gba pátá, mi gba pátá. Àwọn tó wá gba pátá díẹ̀ dáadáa lóríṣiríṣi, ta lè ka mẹ́ta, mẹ́rin, márùn kó tó ní kó bọ́ sọ́wọ́ àpá tó bọ́ sọ́wọ́ ẹnu. Ó kọ́kọ́ kà wọ́n yẹn síta. If you are truly honest that you don't like sexual assault, why are you not mentioning those that you gave your body to? Èmi tẹ́mi ìwà abẹ́rẹ́ kankan bí yóò gbà lọ́wọ́ ẹ. Olú tó bá fún mi, mi ò fọ́ọ̀sì ẹ, mo wà lórí ọwọ́ mi. Àdúrà wa lọ, àdúrà wa la fi bẹ̀rẹ̀, àwa la kọ́ bẹ̀rẹ̀ sí gbé, èmi ni wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí promote ẹ. Gbogbo fọ́nà àtọ́ ní kò tó kò 1,000 nígbà máa mọ̀ ẹ́. Èmi mo bẹ̀rẹ̀ sí promote day and night, day and night, day and night. Ó kàn fi tiẹ̀ kó bá àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ because kẹ́mi tó sẹ̀ sọ pé mo fẹ́ tẹ̀ fẹ́ gbé anybody ọlọ́mọ àyàká iná kànga. You now look at it, àwọn tó máa ń ká láwọn yẹn, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Tó bá ti fún wọn ní chance báyìí, wọ́n fẹ́ sọ ẹ́ di contemporaries wọn. Ní ìmọ̀ye acting to acting, kálukú farabalẹ̀, ó dẹ̀ ó Yomi Fabiyi yẹn, fíìmù ẹ̀ máa ń ní dùn gan, tó bá rí yàn bẹ́ẹ̀. Ó mọ̀ yẹn tẹ́lẹ̀, ò farabalẹ̀ kó dúró kó gboríire tán. Ó ti rò pé bí ó rò bí abí gbogbo ẹ̀ ṣe rí ìta nìyẹn, pé ọwọ́ everybody ṣe rọ̀, bọ́ọ̀ Yomi Fabiyi ṣe rọ̀ ni òun ọwọ́ everybody máa ṣe rọ̀. Nígbà tó wá rí ìta, ó rí pé, ah, I have the message tó ní ní ibi iṣẹ́ tíátà yìí, after God is you, you are different from every other person. Tó bá díẹ̀ mi máa gbé jáde. Tó dídì sọ síbẹ̀ pé you are mi ṣe mi mo lè mo ṣe wà, mo lè tó sí arọ, mo lè tó sí ẹni tó súnké.
Shey una don hear am? Have you heard it loud? So clear? Yes. Now, I'm very certain that Mobimpe will say whatever it is that is the truth, that is her truth, and also say things that will benefit her. And on the other hand, too, Mr. Producer, Predator, slash whatever, he will also want to say things that makes himself look good, and the things that he knows that he cannot clear himself away from, he will use what they call bold face to say, am I a saint? Am I Jesus Christ? Why not? If I see, I will do. Now, there are certain types of women that you come across. You throw some kind of advances at them. They jump at it. You know this one is very, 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 very desperate. You quickly give them what they want. You know, you take what you want, and maybe you give them what they want. That is if you're even ready to give them. And there are some women, you look at them, you feel like this one might be a little bit hard not to crack. Let me give her a taste of that glory. And afterwards, I will begin to request for certain extras from her. Maybe that is what happened, because that is a story. That is the story. Now I'm going to read it out to you, what Mobimpe said, and you will probably be surprised. And Mobimpe said, because someone asked Mobimpe, is it true that you and Yomi, they fight because of sex for role? And she responded saying, no. In fact, he didn't ask me out till we finished his movie I featured in, though he said if he knew I was going to turn him down, that he would have done that before shooting the movie. We don't relate because he insisted on either dating me or being enemies, and I had to choose one. I had to choose one of it. And what did she choose? To be an enemy. She said, no, I am not going to sleep. You know, it doesn't make sense. You see, it doesn't make sense for her to start. You see, she used the word, honorable word, dating. At times, a man might come out to you like, let us date. That is how it's going to sound to both of them in Yoruba, like, ah, let us be dating ourselves. But what the guy wants is, let me do. Once he finish doing, then the relationship ends, and you realize that they have served you breakfast, not even lunch, not brunch self. They served you breakfast very, very early. Bam, the thing hit you hard. You see? So the guy came like, let's be dating. Let's be dating. Don't worry. I'll take you to the limelight. I'll take you to wherever you want to get to. Anyway, as luck will have it on our own side, she was able to manipulate Mr. Fabiyi, Mr. Superstar. And Fabiyi quickly granted her the role. They did what they needed to do. They shot the movie. And Seeing that she has gotten a taste of it, hoping that she was going to bow and begin to run around with him, the lady felt like, now my face is plastered all over the cinema. It's now time for me to begin to show myself here and there. But unfortunately, you know how these guys roll. They have friends among themselves like predators. Don't use that girl. She's bad market. Look at the girl that I spent a lot of money on. I spent a lot of money to shoot the movie, prayed and prayed and prayed to make sure that this movie, unfortunately, she don't want to give me that thing. Akpekus, she kept it. Okay. If she don't want to give us Pekus, let us keep our own bola too. But she too, she will not get any role in the industry. So she has been going around. Of course, she's with a man who is also into the industry. And he also, if we count the amount of money that he has made from certain kind of movies, at least he did that in La and some other movies, all the money he made from it, it's good enough for him to say, okay, I want to shoot a movie here and then. Of course, I think he must have done one or two by himself too. That's enough, that's enough. Once you have a man and a woman in the same industry, both of you can liaise together. You don't have to do movies together. You could do different things and make money and build your own empire. That's what I think. But this sex for role thing is not only in the movie industry, it is everywhere. Everywhere you go to, any industry, it doesn't matter what kind of industry you go to, you always find this sex for role, sex for position, this and that. Well, this is what it is. What are your thoughts? Who are you convinced about in both of them? Who is saying the truth or not? Drop it in the comment section below. And have you experienced this also? Drop it in the comment section below. Don't forget to like and share this video. Don't forget to subscribe to this channel. See you next.